Ọ̀rọ̀ lórí ibo náà fẹ́ sin Tọ́pẹ́ Ọ̀ṣọ́bà sí, ẹ̀yin tèmi, ó ti di wàhálà báyìí o láàrin family àti Tọ́pẹ́'s wish. Ẹ̀yin tèmi, ó ti gba ẹnu tán. Ẹ bá mi share fídíò yìí dáadójú òní tí. Last wish Tọ́pẹ́ ni pé kán sin òun sẹ́gbẹ̀ẹ́ ìyá òun ní compound tán sin ìyá òun sí, ṣùgbọ́n àwọn family ti yarí báyìí. Wọ́n sọ pé àwọn ò lè sin bẹ́ẹ̀ for the mental health of the grandparents, pé àwọn ò lè sin síbẹ̀. Last wish tí Tọ́pẹ́ dẹ̀ wish fún ni pé ẹgbẹ́ ìyá òun nìkan sin òun sí, tá a dẹ̀ mọ reason why tó fi make wish yẹn. Ẹ̀yin tèmi, ọ̀rọ̀ mà ti di wàhálà. Ẹ má worry, ẹ jẹ́ àjọ farabalẹ̀ lọ gbé fídíò yẹn wò, àjọ wa yànnà náà yóò wáyé gbogbo wa. Ẹ̀yin ní wàá mọ́ bá mi drop opinion yín sí comment section. Bóyá kán respect last wish Tọ́pẹ́ Ọ̀ṣọ́bà tàbí kán follow mind wọn bá ṣe fẹ́ ṣe tiwọn nítorí mental health àwọn grandparents Tọ́pẹ́ Ọ̀ṣọ́bà. Ẹ máa bá mi drop ẹ̀ sí comment section nítorí pàjọ yànnà náà ọ̀rọ̀ yìí tí ó sì yé gbogbo wa. Ẹ̀yin tèmi, ẹ bá mi share fídíò yìí dáadáa o. Ẹ bá mi share rẹ̀, ojú òní tì ẹ̀yin náà ò ní kúpa ìtọ́jọ́ ẹ̀ ní bá wọn fọjọ́ ọlọ́jọ́ lọ. Tó bá jẹ́ first time ten come across channel wa lélẹ̀, ẹ jọ̀ọ́, ẹ bá mi subscribe síbẹ̀. Ọ̀fẹ́ níwọ̀n ní gbowó lọ́wọ́ yín. Ọwọ́ tẹ̀dẹ̀ fi subscribe yẹn lélẹ̀, ẹ̀ ní fi gbọ́ ọmọ sí, ẹ̀ ní mọ́ bójú ọmọ láéláé. Bá farabalẹ̀ wo fídíò yìí dé parí kó lè bá yé yín o, nítorí ọ̀rọ̀ pọ̀ nù fídíò yìí tá a gbé yẹ̀ wò. Olùsọ̀tùnú ẹ̀fọmọ ọlọ́mọ sògùn awọ́rú àbí? Ẹ mọ̀ worry, gbogbo ẹ̀ náà lágbé yẹ̀ wò nítorí hairdresser yẹn ti jáde o, ó dẹ̀ sọ ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀rọ̀. Kí làwọn ọ̀rọ̀ tó bá wa sọ? Ẹ mọ̀ worry, ẹ jájọ lọ yànnà náà. Kí mọ̀ wá gbà wá lákòókò, ẹ já kọjá lọ sínú ọ̀rọ̀ yẹn gangan nísànsàn. Tẹ́ ẹ bá gbàgbé, láìpẹ́ ẹni Tọ́pẹ́ Ọ̀ṣọ́bà kú, láriwo gbàlù kan. Everywhere catch fire. Àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní gbà bí ẹni gbàgbọ́ tí pé ah, cancer ló pa, cancer ló pa. Àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀ la wá rí i pé ọkọ rẹ̀ gangan ló padà pa. Dó kò ń ṣe pé ó ti fẹ́ ní sùlọ́kà, kò ń ṣe pé ó tọrọ ẹ̀ lọ́wọ́ ẹnikẹ́ni, ṣùgbọ́n abọ́ rẹ̀ sọ́wọ́, bóyá oògùn ló fi abọ́ rẹ̀ ní, anybody ò tí ì lè fìdí ẹ̀ múlẹ̀. Ṣùgbọ́n gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ sìn, it's too obvious pé arákùnrin yẹn ó lo sẹ́ láti fi di arábìnrin yẹn mọ́lẹ̀ ni. Nígbà tó sì gba gbogbo owó ọwọ́ ẹ̀ tán, ó bá tì í ta. According to hairdresser tó ti arábìnrin yẹn fún, ó ṣàlàyé gbogbo àwọn nǹkan tó ṣẹlẹ̀ fún wa kó tó di parábìnrin yẹn kú. Ó jẹ́ kó yé wa pé gbogbo ariwo tí Tèmítọ́pẹ́ Ọ̀ṣọ́bà ń pa ni pé Ìtùnú sọ pé màá ya wèrè lénìí, Ìtùnú sọ pé màá ya wèrè lénìí. Ah, kí ni mo ṣe fún ẹ? Bí mo ṣe fìfẹ́ hàn sí ẹ tó, tí mo fi gbogbo nǹkan bá ẹ lò, àtowó àti everything tí mo ní ni mo fi bá ẹ lò, kí ni mo ṣe fún ẹ tó fi sọ pé màá ya wèrè? Ẹ má worry, àjọ lọ gbọ́rọ̀ lẹ́nu ẹni tọ́rọ̀ kan. Àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀, nígbà tárábìnrin yẹn sọ pé ẹ̀rù ń bà mí, àǹtí Tọ́pẹ́, kí ló ṣẹlẹ̀? Ẹ ṣàlàyé fún mi. Ó ní Tọ́pẹ́ tó ń kà mẹ́ ẹ̀dá pé má worry, gbogbo ẹ̀ máa dáa, ṣùgbọ́n Tọ́pẹ́ gangan ló mọ tó ń rí. Ẹ̀yin tèmi, olórí burúkú ní Ìtùnú yẹn o, ó lu arábìnrin yẹn níṣẹ́. Lélẹ̀ tá a sì lọ farabalẹ̀ gbéwò nínú fídíò yìí, ẹ̀yin tèmi, àwọn èèyàn mọ̀ burú o, olùsọ ẹ kì í ṣèyàn dáadáa. Àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀, kí n mọ́ fọ̀rọ̀ yẹn gùn, ó ní Tọ́pẹ́ bá tó change òun pé Ìtùnú sọ pé òun máa kú. Tẹ́ ẹ̀ bá dẹ̀ gbàgbé, máa rántí pé nígbà tí Kúnlé Àfọ́dù lọ fọ̀rọ̀ wá àwọn family Ọ̀ṣọ́bà lẹ́nu wò, ẹ rántí gbogbo àwọn nǹkan tán sọ pé Tọ́pẹ́ Ọ̀ṣọ́bà ń ṣàlàyé fáwọn pé àìtí sọ pé òun máa kú lẹ́ni, àìtí sọ pé òun máa kú lẹ́ni. Lẹ́yìn ìgbà tó kúrò lórí pé yóò ya wèrè, ó kúkú wò pé ẹ já wulẹ̀ kúkú yẹn ń ka arábìnrin kó mọ̀ wulẹ̀ mọ́ dójú tí àtó náà ti mọ̀ gbọ́dọ̀ òun ló ń gbé. Olórí burúkú ni ẹ ò ní bọ́ńbẹ́. Kí n sáà mọ́ fọ̀rọ̀ yẹn gùn, ọ̀rọ̀ yẹn mọ̀ fẹsẹ̀ méjèèjì jọra wọn. Àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀, Tọ́pẹ́ Ọ̀ṣọ́bà kú lọ́jọ́ yẹn gẹ́gẹ́ bí IT ṣe sọ fún, according to information tí Tọ́pẹ́ Ọ̀ṣọ́bà filẹ̀ fún wa. Ẹ̀yin tèmi, eléyìí ló wá di wàhálà lórí social media, làwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní gbàgbé ẹni gbàgbọ́ ọtí pé kí ló pa Tọ́pẹ́ Ọ̀ṣọ́bà? Torí gbogbo ọ̀rọ̀ yìí ti wà suspicious, and tá a bá sọ pé ká suspect èèyàn, Ìtùnú la suspect o, eléyìí tó jẹ́ àfẹ́sọ́nà Tọ́pẹ́ Ọ̀ṣọ́bà. Ẹ̀yin tèmi, ọ̀rọ̀ yìí ní agbára débi pé Ìtùnú náà jáde sórí ètò. Èló kan sọ wọ́nran wọ̀nran lórí ètò. Kí n má parọ́ fún ọkọ̀ àwọn single mother gbìyànjú, ó sápá takuntakun tiẹ̀, bó ṣe ń lọ síwájú ló ń lọ sẹ́yìn, l'evidence forí gbára wọn lórí ètò rẹ̀. Àwọn family Tọ́pẹ́ Ọ̀ṣọ́bà sàpadà jáde pé àwọn ò fẹ́ jẹ́ kọ́rọ̀ yóò dàbí ọ̀rọ̀ Mohbad, kó má di pé òkú arábìnrin yóò padà mọ́ ráre, wípé àwọn fẹ́ lọ sin arábìnrin. So lẹ́yìn tán bá wá sin arábìnrin yẹn tán, àwọn wá lè padà tẹ̀síwájú investigations táwọn bá fẹ́ ṣe lórí ẹ̀. Ẹ̀yin tèmi, ọ̀rọ̀ yẹn ní agbára ló wá mú kí ọkọ àwọn single mother sọ pé báyẹn pé bẹ́ẹ̀ ṣe fẹ́ ṣe nìyẹn, kò sí problem, ẹ̀yin náà lẹ́ lọ́mọ yín. Wọ́n sì múra láti sin Tọ́pẹ́ Ọ̀ṣọ́bà, ṣùgbọ́n nǹkan kan ló wá bẹ̀rẹ̀ sí ní ya ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn lẹ́nu ni wípé Tọ́pẹ́ Ọ̀ṣọ́bà make wish kan pé tóun bá ti kú o, ẹgbẹ́ ìyá àwọn nìkan lọ sí òun sí nínú compound àwọn. Lélẹ̀ tọ́rọ̀ sí ti ń rú jáde lẹ́yìn rẹ̀ pé bóun náà ṣe sin ọ́ sí bíbá ìyá àwọn grandparent rẹ̀ wà ń bẹ́ẹ̀. Wọ́n sàti padà ń reconsider pé wọ́n ní sin Tọ́pẹ́ Ọ̀ṣọ́bà síbi tó wish pé kán sí òun sí yẹn. Nítorí kíni? Torí welfare àwọn grandparent ẹ̀ náà ni wọ́n sọ dáadáa. Ṣùgbọ́n kí lẹ̀yin rò sí gbogbo ọ̀rọ̀ ẹ? Ẹ máa bá mi drop ẹ̀ sí comment section. Tá a bá sọ pé ká fi dídá tèmi, èmi ó sọ pé ẹ má sin Tọ́pẹ́ Ọ̀ṣọ́bà out of our own wish o. Ẹ bá mi share fídíò yìí kó kan gbogbo àwọn family Tọ́pẹ́ Ọ̀ṣọ́bà lára arábìnrin yẹn. Ẹ mọ̀ sí out of our own wish o, àní rí wàhálà. Mú kan advice yín ni mo dẹ̀ ń gbà ẹ̀ níyànjú. Àbí kí ni tẹ́yìn rò? Ẹ má bá mi drop ẹ̀ sí comment section, nítorí fídíò yẹn ti gbaná jẹ lórí social media báyìí, àwọn èèyàn ti ń gbà bí ẹni gbàgbọ́ tí. Àwọn family yẹn ti sọ pé àwọn máa sin against the wills ẹ̀ tó wish nígbà ìkẹyìn rẹ̀, àwọn ní láti change ẹ̀. Fáǹfààní ẹ̀yin tẹ́ bá miss fídíò yẹn, ẹ jájọ sáré wò briefly mọ́ padà bọ̀.
Lady she was staying with, so wọ́n ti gbé wá sí ọ̀dọ̀ àwọn family màmá ẹ̀, because ara àwọn nǹkan tó ń tẹnu mọ́ àti tí wọ́n ní lady yẹn náà ń tẹnu mọ́ pé kán ṣàwá gbé kúrò lọ́dọ̀ wọn, kán ṣàwá gbé kúrò lọ́dọ̀ wọn, kó tó di pé wọ́n wá tún gbé eléyìí náà. So reason tó ṣe sọ ọ̀rọ̀ yẹn, a máa bí a máa fọ̀rọ̀ wá òun náà lẹ́nu wò. But this is Tope's car, so that you people will know that it is with the mom's family. Àwọn family Tọ́pẹ́, mọ́tò ti wà lọ́dọ̀ wọn, òun rèé, you can all see. Alright, ibo ni wọ́n sì mọ́ mi?
Lásán Ọlápẹ̀sì. Reason tá a ṣe ṣe pé bóyá ká sálẹ̀ anything torí àwọn tenant kéèyàn máa panic.
Then once in a while, táwọn parents wa wọ́n máa ń pè wá sí àsìkò rẹ̀. Ìgbà wa tó lọ bóyá nearest future, Ọlọ́run kó túbọ̀ lọ rẹ̀ lọ́wọ́ fún wa. Nígbà wà.
Ìyá Sharon, ikú àbúrò wa ló jẹ́ àrí Kúnlé Àfọ́jù àbí?
Inú ilé Inú ilé ni. So ó máa difficult because what she said, what Tọ́pẹ́ was saying pé kán ṣáà lọ sùn sẹ́gbẹ̀ẹ́ ìyàwó, kán ṣáà lọ sùn sẹ́gbẹ̀ẹ́ ìyàwó, kán ṣáà lọ sùn sẹ́gbẹ̀ẹ́ ìyàwó.
Snap kẹ̀. Lọ́tẹ́mi náà mú ní àtẹ́yẹ ká
But the situation will not warrant it because inú compound tí àwọn grandparent ẹ̀ sì ń gbé, òun ni wọ́n sin màmá ẹ̀ sí. Báwo ló tún ṣe máa rí lójú wọn tán bá rí táwọn èrò wà tán gbé ọmọ ọmọ àwọn wá again wá sínú compound yẹn? À ń ṣẹ̀dẹ̀ mọ̀ pé Tọ́pẹ́ artist ni, so definitely èrò máa pọ̀. So that is why they want to go and bury her somewhere else out of her wish. But that is the best thing, I think, the logical thing tó yẹ kán ṣe. Ẹ wo, ẹ̀yin èèyàn wa, ilé ìgbẹ́nu tán o.
It's alright. Bàbá mi Kúnlé Afod, ẹ kú sẹ́ náà, ṣùgbọ́n ẹ bá mi share fídíò yẹn, ẹ jẹ́ kó kan gbogbo wọn lára. Ẹ mọ̀ sí Tọ́pẹ́ Ọ̀ṣọ́bà out of her own wish o. Fine, ẹ jẹ́ ká kọ́kọ́ wò báyìí. Number one, grandparent Tọ́pẹ́ Ọ̀ṣọ́bà wà nínú ilé yẹn, ibẹ̀ náà dẹ̀ sin ìyá sí. Ẹ ti ọ̀nà táwọn ti sin ẹnìkan síbẹ̀ before kó tó di pé Tọ́pẹ́ Ọ̀ṣọ́bà make a wish yẹn. Ṣùgbọ́n ìdí tó fi make a wish yẹn, òun gangan personally, òun náà mọ̀ pé grandparent òun live níbẹ̀ yẹn. Nǹkan kan tí màá advice yín láti ṣe ni pé ẹ jẹ́ kí grandparent rẹ̀ ó mọ̀ pé n tó ti ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀ báyìí. Ẹ̀hẹ́n, the best thing tẹ́lẹ̀ fún Tọ́pẹ́ Ọ̀ṣọ́bà ó ní láti get justice fún arábìnrin yẹn. The best thing tẹ́lẹ̀ ṣe báyìí ó ní láti make sure pé ikú rẹ̀ kò kàn kú lásán, because tá a bá wò dáadáa lójú ayé Tọ́pẹ́ Ọ̀ṣọ́bà, òun gangan ò ráyè yẹn lò tó tó bẹ́ẹ̀ o. Mi ní parọ́ fún yín. Pains, ó ṣe surgery, kò ṣe surgery, kò ń ṣe pains kékeré káyọ̀ tó sọ pé èèyàn ní cancer. Àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀, níbi tán ti lọ ń ṣe surgery lọ́wọ́, tán ti parí surgery, olófò kan tó lọ gbé, ó tún gbé sábẹ́ òun wá tún wá ń kí bẹ́ńdẹ́ fún un, ó tún wá jẹ́ kí ìyà yẹn ó jẹ́ bíi. Ńgbà tí kà yẹn ọ̀dájú èèyàn, ńgbà tó ń sì jáde sórí ètò ṣe ló ní àwọn òfìyà jẹ́ o. Ṣé ẹ ti gbọ́n tí hairdresser sọ? Hairdresser tí Tọ́pẹ́ Ọ̀ṣọ́bà tó lọ kó bá lé, ṣé ẹ ti gbọ́n tó sọ? Ẹ jẹ́ sáré gbọ́ briefly, mi ní pẹ́ lórí ẹ̀ rárá, torí mo fẹ́ analyse ọ̀rọ̀ yẹn dáadáa tí mo fẹ́ fi wish àwọn family Tọ́pẹ́ Ọ̀ṣọ́bà. Ẹ má go against the wills ẹ̀ o. N tó wish, last wish ẹ̀, last command ẹ̀, n tó nǹkan ẹyọ kan tó lè rí gbà lọ́wọ́ yín báyìí nìyẹn. Ẹ̀hẹ́n, torí ẹ ti kò lè dára ẹ̀ gbé mọ́, kò lè dára ẹ̀ sin ẹ̀, ó ti dàbẹ̀ gbé báyìí. Bọ̀ nǹkan ẹyọ kan tó lè rí gbà lọ́wọ́ yín báyìí, ó ní ibi tí tó ń fẹ́ sùn, last place tó máa sùn sí. So tẹ́ ẹ bá ti wá go against the wills ẹ̀ nítorí pé bóyá mental health àwọn grandparent ẹ̀, àwọn grandparent ẹ̀ ó padà gbọ́. Ẹ ti understand, à ń padà gbọ́. Ẹ jẹ́ kán mọ tó ń ṣẹlẹ̀ pé ó pẹ̀ láyé, ojú ẹ̀ ò ní rí bí kan ló fọwọ́ mú kọ́lọ́ mọ̀jẹ̀ kójú wa rí bí kọ́lọ́ sì jẹ́ ká gùn lẹ́mìí. Ṣùgbọ́n tí ó ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀ báyìí. Tá a bá go against the wills arábìnrin yẹn, à ṣe dáadáa fún o, à ṣe dáadáa fún Tọ́pẹ́ Ọ̀ṣọ́bà tó rójú rẹ̀ rí. Hairdresser sọ̀rọ̀, ó fọ̀rọ̀ tì, ó ròyìn, ó fi ròyìn tì. Ẹ̀yin tẹ́ ẹ bá miss fídíò yẹn, ẹ jájọ sáré wò briefly báyìí.
This is the lady tí Tọ́pẹ́ wà ní ọ̀dọ̀ ẹ̀ fún bí ìgbà díẹ̀ kó tó di pé last day ìṣẹ̀lẹ̀ yẹn ṣẹlẹ̀. Ó wà ń bẹ̀ all through. So kí lórúkọ yín?
Ọmọ Ṣàléwá.
Ọmọ Ṣàléwá, ọmọ Ṣàléwá. Báwo lẹ jẹ́ sí Tọ́pẹ́?
The area sister mi náà ni.
Area sister.
Mo dẹ̀ máa ń bá wọn ṣe, àtúnjọ máa ń ṣe short short film.
Ẹ máa ń ṣe skit?
Yes.
Ok, ẹ máa ń ṣe dáadáa. So which means ẹ ti máa mọra láti tó gbà wò?
Past 3 years now.
Lẹ ti mọra. So ẹ ti mọra yẹn, ṣé lẹ́yìn ìgbà tí wọ́n ṣe operation fún?
No, before kan tó ṣe operation.
Ṣe operation yẹn.
Ìgbà tó ń gbé lọ́dọ̀ ilé kan tó wà ní ẹ̀gbẹ́ mosque.
Ok, ṣé ìgbà yẹn ṣé ti mọ̀ wọ́n pẹ̀lú, ẹ ti mọ̀ Tọ́pẹ́ pẹ̀lú olùṣọ́ yẹn?
No, wọn tí mọ befriend wọn gbà.
Wọ́n ti mọ̀ra. Ìgbà ló wá pàdé olùṣọ́, ṣe lè rántí?
Ìgbà tó di pé àwọn àti ẹni yẹn ń fẹ́ra wọn, ìgbà tí wọ́n ṣe, after ìgbà tí wọ́n ṣe operation yẹn, ó ní mo rí, mo wá pé wọ́n sọ fún mi pé àwọn ní cancer yẹn tán wà lọ́sibítù. Ṣùgbọ́n ìgbà tán máa kúrò lọ́sibítù yẹn, wọn ò dé sí ibi tí wọ́n ń gbé. Ọ̀dọ̀ olùṣọ́ yẹn ó ní wọ́n wà, ilé ní chọ́ọ̀chì wọn, ibẹ̀ ni wọ́n wà láyìíká.
Láti ìgbà tó ti kúrò lọ hospital?
Látìgbà tán ti kúrò lọ́sibítù.
Láti ìgbà yẹn títí dìgbà wo dẹ̀ ló fi gbé bẹ̀, ló fi gbé láyìíká?
Látìgbà yẹn, wọ́n ń gbé bẹ̀ títí di tìǹà tán fi wá sí ọ̀dọ̀ tèmi, ibẹ̀ náà
Sọ́dọ̀ tiẹ̀. Ṣáà ọ̀dọ̀ olùṣọ́ yẹn ò jìn sọ́dọ̀ yín?
Bógijẹ ní ọ̀dọ̀ tèmi sápàtì.
Ẹ o máa ń lọ bẹ̀?
Mo máa ń lọ bẹ̀ dáadáa.
Ok, à ń gbọ́ tí àwọn èèyàn sọ pé ní àyíká yẹn wọ́n máa ń fìyà jẹ Tọ́pẹ́. Kí ló mọ̀ nípa ẹ̀?
Òdó náà, wọ́n máa ń sọ fún mi pé àwọn àbúrò ọkọ àwọn ẹ wọn ṣe dáadáa sáwọn mọ́, wọn ṣe kinní kan. Ìgbà míì wọ́n lè dìde pè mí lóru ní nǹkan bíi 12 tán máa máa sunkún pé à ìyà já àwọn gan o, kinní kan. Màsá ni ẹ má bínú. Ṣùgbọ́n tẹ́mi bá lọ síbẹ̀, mo rí i pé wọn ò jọ sọ̀rọ̀ mọ́.
Àwọn òun àti olùṣọ́ yẹn?
Àwọn àti no, àwọn àtàbúrò ọkọ wọn, wọn ò jọ sọ̀rọ̀ mọ́.
Àwọn àti
Wọ́n máa sọ fún wọn pé gbogbo nǹkan tẹ́yìn sọ pé wọ́n ṣe kán ṣe ẹ̀ kán dánwò níṣẹ́jú ti tèmi, kán mọ̀ pé ẹ ní àbúrò, wípé tán bá dánwò, a máa nara wa, tá a máa nara wa bàjẹ́ bíbá yìí ni. Èmi máa ń lọ bẹ̀ wọn.
Wọn ò dẹ̀ ṣe wọn wà kankan sí.
Wọn ṣe Ìwò, ṣùgbọ́n wọn jọta síra wọn débi pé kò kí èmi gan mọ́, kò sí anybody tó ń kí mi. Èyí dúdú tó wà lókè yẹn, ó ní mo sábà máa ń rí jù. Èkejì tán máa ń pè ní mi ìmọ̀ orúkọ yẹn tó pupa yẹn, à ń fi bẹ́ẹ̀ ríra.
Nígbà tó ti ń fìyà jẹ ń bẹ̀, tó ti ní wọn báwọn sọ̀rọ̀ mọ́ ẹ, kí ló dé tí òkú mẹ́ ó mu?
Ọkọ wọn náà máa ń pariwo àwọn ò lè fọkọ àwọn lẹ̀, àwọn ò lè fọkọ àwọn lẹ̀, nǹkan tó máa ń sọ nìyẹn.
Ṣó má rì ní?
Mi mọ, ọkọ wọn náà sábà máa ń pè wọ́n.
Ok. Kí wàá ló dé tí Tọ́pẹ́ ṣe wá gbé lọ́dọ̀ tiẹ̀?
Ìjọ tí wọ́n pè mí tán ní àwọn bọ̀ wá sí ọ̀dọ̀ mi, wọ́n ní àwọn àti wọn wípé àwọn jọ fa ọ̀rọ̀ kan, wípé wọ́n wá ní pé káwọn máa lọ sí Jẹ̀bú lọ́dọ̀ àwọn family àwọn. Wọ́n wá ń sunkún lórí fún pé àwọn family tó ṣe pé nígbà táwọn ti ṣe operation ọyàn yẹn, àwọn ò bá anybody sọ̀rọ̀ mọ́. Wọ́n wá ní pé káwọn máa lọ sí ọ̀dọ̀ wọn, wípé torí ẹ̀ ni àwọn ò ṣe fẹ́ lọ síbẹ̀.
Ibẹ̀.
Nǹkan tó ń sọ fẹ́mi yẹn tó ń fi wá sọ́dọ̀ mi.
Tó wọn àtọkọ ẹ̀ yẹn jàǹgbá yẹn?
Wọn jà, wọ́n ní pé wọ́n sọ pé bàbá ọkọ àwọn pé ó sọ fún ọkọ àwọn pé kó mọ ibi tí wọ́n bá máa má wọn lọ.
Kí ni reason?
Nítorí pé wọ́n ń smoke nínú àyíká.
Okay. Ṣé wọ́n ṣẹ̀ṣẹ̀ mọ̀ pé ó smoke?
Wọn ṣẹ̀ mọ̀.
Ó ṣe wá jẹ́ sí after 2 years?
Ẹ̀ nà tó ti ń pé 2 years sí lọ báyìí.
So 2 years tó fi gbé àyíká, ìsìn náà wá ṣẹ̀ṣẹ̀ ní pé kán gbé kúrò. Ṣé n tóun sọ fún ẹ nìyẹn?
Nǹkan tó ń sọ fún mi nìyẹn.
Àti tó gbà wo tó ti wà lọ́dọ̀ ẹ̀?
Ah, ó ti ń lọ bí 3 weeks.
Tí Tọ́pẹ́ ti wà lọ́dọ̀ ẹ̀?
Wọ́n ti wà lọ́dọ̀ mi, kò dẹ̀ sí nǹkan kan tó ṣe wọ́n.
Kò sẹ́ni tí tó ṣe. Báwo ló ṣe ń jẹ, báwo ló ṣe ń mu nígbà tó wà lọ́dọ̀ ẹ̀?
Ẹ wọ́n ní kò sówó lọ́wọ́ àwọn, ṣùgbọ́n àjọ ń manage. Ìgbà tí òun ṣe pé bóyá àṣẹjọ wà, tá a bá dáná, ìgbà míì mo lè ṣẹ̀gúsí, ìgbà míì mo lè ṣe omi ọbẹ̀, a máa jẹ rice, a máa tẹ̀bà, a máa ṣe indomie, a máa jẹ báyìí.
Ṣé nítorí pé òun kò bá àwọn family ẹ̀ ṣe mọ́ ni ò ṣe fẹ́ lọ ọ̀dọ̀ wọn?
Ẹ wọ́n nípa àwọn family àwọn pé àwọn ò rí wọn bá ṣe pé láti bíi 2 years, pé ṣèṣì tí ò wá sí nǹkan kan lọ́wọ́ àwọn mọ́, pé tó tún yẹ kán tẹ̀lé àwọn káwọn ò jọ yọjú síbẹ̀, pé wọn ò tẹ̀lé àwọn.
Ló wá fẹ́ padà lọ.
Gbogbo ìgbà tán wá wà lọ́dọ̀ mi yẹn, wọ́n wá ń sọ fún mi pé wọ́n ní pé kí àwọn káwọn jọ pretend láàrin oṣù kan nígbà pé àwọn ò fẹ́ra àwọn mọ́.
Pé ta ló sọ yẹn?
À ń Tọ́pẹ́. Wọ́n ní ọkọ àwọn sọ fáwọn pé káwọn ò pretend láàrin oṣù kan bígbà pé àwọn ò jọ fẹ́ra àwọn mọ́, káwọn ò fi mọ solution tí àwọn máa ṣe sí i.
Ó ní kó wà tọkọ òun sọ bẹ́ẹ̀. Ṣé torí àwọn bàbá ẹ̀ tó ní pé kó gbé kúrò?
Ìmọ̀ tó ń sàsọ fún mi nìyẹn.
Ok, ọjọ́ tí ìṣẹ̀lẹ̀ yẹn ṣẹlẹ̀, ṣó lè ṣàlàyé nǹkan tó ṣẹlẹ̀ lọ́jọ́ yẹn?
Ìjọ́ tí ìṣẹ̀lẹ̀ yẹn ṣẹlẹ̀, a jọ wà ní ilé náà ni. Wọ́n wá ń sọ fún mi ní bíi àárọ̀ ọjọ́ yẹn, torí bátìrì mọ́tò wọn kò ṣe. Mummy, torí wọ́n jọ ń jẹ́ surname kan náà yẹn, wọ́n ti ń bá mummy yẹn sọ, wọ́n máa ń always pé mummy yẹn dáadáa. Wọ́n wá pé wọ́n, mummy yẹn, wọ́n jọ ń sọ̀rọ̀, wọ́n jọ ń sọ̀rọ̀. Ìjọ́ tán tí àwa jọ wà ní ilé, èmi ní wọ́n láwọn fẹ́ lọ sí ọ̀dọ̀ wọn báwọn ti jọ sọ̀rọ̀. Mummy yẹn wá ní pé tó bá ti di àárọ̀ ọjọ́ kejì ìpè káwa. Mo wá ní kí n lọ wá kíní wáyà kick and start tán máa ń fi sí orí bátìrì tó fi máa lè ṣe jẹ́ kí bátìrì yẹn kó boost.
síra wọn yẹn
Mo dẹ̀ lọ, mo wá kíní yẹn lọ, mo gbàdé fún kí n tó dé gan fúnra wọn náà tún pè mí pé ẹ lọ àbúrò mi bolówà ní mo ti ń bọ̀. Mo dẹ̀ délé. Ìgbà tó ti ń di pé bí ìrọ̀lẹ́ ń rọ̀ lọ, wọ́n sàn sọ pé à wọ́n ní káwọn ya wèrè ní ọlọ́ọ̀dẹ̀ ní jáwọn ya wèrè, Holy Ghost fire. Mo bá ní Ẹ pé wọ́n ní káwọn ya wèrè, ọlọ́ọ̀dẹ̀ ní jẹ́ Kí èmi wọn sọ ẹni wọ́n kàn ṣe, wọ́n fẹ́ ní káwọn ya wèrè ní àwọn òdẹ̀ ní ya wèrè, Holy Ghost fire, Holy Ghost fire.
Wọ́n ní kò yà wèrè? Ta ló sọ bẹ́ẹ̀?
Wọ́n bá ní ká máa lọ sí church. Church tèmi dẹ̀ lọ kò jìnnà síbẹ̀. Ìgbà tá a dé church, wọ́n ní kí n máa gbàdúrà. Sáà ń gbàdúrà, jọ ń gbàdúrà, mọ̀ pé wọ́n tilẹ̀kùn church. Àjọ ń gbàdúrà pé wọ́n Ọlọ́run, Ọlọ́run ẹ̀ àtọ́pẹ́ ẹ̀ ní ìyá wèrè o, gbogbo ẹni tó bá wà ní òkùnkùn tó ń aṣáájọ ń ṣàdúrà, àwọn náà ṣe Holy Ghost fire, Holy Ghost fire. Ìgbà tó di bíi òru ọjọ́ yẹn, àgbàdúrà gbàdúrà, wọ́n wá ní pé àwọn fẹ́ relax díẹ̀. Wọ́n dẹ̀ jókòó, èmi náà jókòó báyìí.
Ìyẹn ní Monday?
Ní Monday mọ́júmọ́ Tuesday yẹn.
Tuesday.
Wọ́n dẹ̀ jókòó, èmi náà jókòó, èmi sáà fọkàn kan sàdẹ́ kan náà. Wọ́n kàn sáré dìde ni, àfi láàlá, wọ́n kàn sá lọ ni. Wọ́n ń pe àwọn, wọ́n ń pe àwọn lóru, wọ́n ń pe àwọn.
Lóru yẹn.
Mo ní bọ́nà tí ń pè, kò sẹ́ni bọ́dì bíbà tó ń pè yìí. Èmi náà bá sáré tẹ̀lé wọn. Ibi géètì kan wá wà ní ọ̀nà ọ̀dọ̀ ní street ọ̀dọ̀ wa yẹn. Ẹ̀gbọ́n ṣe débi àwọn security dẹ̀ máa ń wà níbẹ̀. Bí mi náà ṣe ń sunkún tẹ̀ ń bá dọ́dọ̀ mú ní àtọ́pẹ́ mi láìkí nǹkan tẹ̀ ń ṣe fún mi. Anybody ò pè yín, ẹ̀dẹ̀ ni wọ́n ń pè mí, bá ń sunkún. Wọ́n tún dì mọ́ mi pé kí n má sunkún mọ́, wípé gbogbo nǹkan máa wà òkè. Àwọn security yẹn náà bá ní kí ló dé tẹ̀yin náà ń sunkún, ẹ̀rí èèyàn tó ń ṣe báyìí náà tún wá ń sunkún, ṣe bóyá ẹ̀yin ló yẹ kẹ́ ẹ máa pẹ́ tì wọ́n. Gbà tá a padà dé church padà.
Ẹ máa wọ́n sìn.
Ah, ibi géètì yẹn wọ́n máa always wà bẹ́ẹ̀ náà. Bá ní kò yẹ kí n máa sunkún. Mo bá ní òkè, a bá Lọ chọ́ọ̀chì padà. Ìgbà tá a dé chọ́ọ̀chì, mo wá pe mummy yẹn, mummy Ọ̀ṣọ́bà yẹn padà pé, "Mummy, mi like nǹkan tí Àǹtọ́pẹ́ ń ṣe yìí, pé ó ti fẹ́ sú mi. Ìdíwọ́ ìbọn ṣe ń ṣe, ẹ̀rù ti ń bà mí, Ọlọ́run má jẹ́ kí n sọ̀rọ̀ ṣe." Mummy yẹn sáà mi ní sọ̀rọ̀ ṣe, pé kò sí nǹkan kan, pé àwọn ti sọ pé kán wá bá wọn ní wọ́n dàpọ̀ bẹ̀, mo sì ti gbàgbé pé tílẹ̀ bá ti mọ́. Ìgbà tílẹ̀ dẹ́ mọ̀, a lọlé. Ṣùgbọ́n ìdíwọ́ ìbọn ṣe ń ṣe, géètì ọ̀dọ̀ mi ó dàbí géètì báyìí. Mo wá ti géètì yẹn. Wọ́n wá, ìgbà tá a wọlé, wọ́n wá ní pé ká mú àwọn aṣọ tí a máa mú lọ. Mo bá wọn kó aṣọ sínú báàgì tó aṣọ díẹ̀ náà kó.
Báwo ló yẹ ń ṣe ń gbà yẹn? Torí onírú ti ń bá yẹn.
Ẹ wọ́n gbọ̀n, wọ́n kàn ṣe, wọ́n ní káwọn ó ya wèrè, wọ́n ní káwọn ó ya wèrè.
Orí nǹkan tó tẹnu mọ́ nìyẹn.
Wọ́n tó tẹnu mọ́ nìyẹn pé wọ́n ní káwọn ó ya wèrè. Wọ́n dẹ̀ ń tẹnu mọ́ kọ́ wọn pé ìfẹ́, mo fi gbogbo ọkàn mi mo fi fẹ́ o, mo fi ìtùnú, mo fi gbogbo ọkàn mi fẹ́ o, gbogbo nǹkan tí mo ní ni mo fún ẹ o, gbogbo nǹkan tí mo ní ni mo fún ẹ o, gbogbo nǹkan tí mo ní mo fún ẹ, ìfẹ́ o. Kìíní kan wọ́n sọ báyẹn ní òru mọ́júmọ́ ọjọ́ yẹn gan, kí lè tó mọ. Wọ́n sọ débi pé mo record àwọn voice wọn díẹ̀ lẹ́gbàá tí mo rí pé akíní yìí ó ti ń ṣe kíní jù. Ìgbà tó wá dilẹ̀ mọ́ yẹn, á sá lọlé.
Oní voice yẹn lọ́wọ́ báyìí?
Ẹ ó wà lórí fóònù. Wọ́n á sọ fún wọn pé ìgbà tá a sá délé, bá a ṣe délé báyìí, ara wọn ò balẹ̀ mọ́, wọ́n sá ń gbọ̀n, wọ́n sá ń gbọ̀n. Wọ́n tún pe mummy yẹn. Mummy yẹn ní pé òkè tílẹ̀ bá ti mọ́, wọ́n sá ká máa bọ̀. Ó wá kú bí mo pe bọ̀dà Táyé náà. Bọ̀dà Táyé wá ní pé àwọn ti pe ọkọ wọn, wípé wọ́n sọ pé wọ́n máa wá.
Tani Táyé?
Ẹ̀gbọ́n àǹtí Tọ́pẹ́.
Ní fada.
Wípé àwọn ti pe ọkọ wọn, pé wọ́n sọ pé àwọn máa send driver wá.
Ok, ẹni yẹn mọ ọkọ ẹ̀ yẹn?
Èmi wá tún pe, èmi tún wá pọkọ wọn padà pé ẹgbẹ́ wọn lè máa rán driver wá. Wọ́n ní pé driver, àwọn ò rí driver
Ó ní nọ́mbà ọkọ ẹ̀ ni? Báwo ló yẹ ni?
Àǹtọ́pẹ́ ló send nọ́mbà mi sí wọn gbogbo ìgbà tán wà lọ́dọ̀ mi. Wọ́n wá pè pé ṣé wọ́n ní Àǹtọ́pẹ́ sọ fún wọn pé àwọn fẹ́ máa bọ̀ wá sí ọ̀dọ̀ mi, pé àwọn ti lọ sí Jẹ̀bú, pé àwọn grandpa àti daddy nìkan ni ó wà nílé, pé àwọn fẹ́ máa bọ̀ wá sọ́dọ̀ mi.
Ó parọ́.
Ẹ wọ́n sọ fún wọn bẹ́ẹ̀. Wọ́n wá send nọ́mbà àti tọ̀dọ̀ mi. Wọ́n sẹ́yìn tó fi ní nọ́mbà, wọ́n dẹ̀ pè mí wípé ṣé wọ́n ti wà lọ́dọ̀ mi náà, pé wọ́n ti wà lọ́dọ̀ mi. Wọ́n mọ̀ gbogbo ìgbà àárín yẹn tán wà lọ́dọ̀ mi yẹn, tó bá ń pè wọ́n, ẹ mọ̀ wọ́n jọ ń sọ̀rọ̀ yìí, mọ̀ nǹkan tó jọ ń sọ lórí fún wọn, jọ máa ń sọ̀rọ̀. Ṣùgbọ́n Àǹtọ́pẹ́ wọn ní wọ́n máa máa ronú pé àwọn ò rọ́kọ àwọn, pé wọ́n bá wọn sùn káwọn tó kó ní ilé náà, pé wọ́n fọwọ́ kà wọ́n, wọ́n ṣe kinní kan. Wọ́n máa sọ pé ẹ má worry, pé everything máa wà okay, pé tẹ́ bá ti gba lẹ́ǹsìn, tẹ́ ti kúrò ní àyíká yẹn, tẹ́ bá ti jọ wà, gbogbo nǹkan máa wà okay, pé kán sì ní sùúrù náà. Ìgbà tán wá ti ń tẹnu mọ́rọ̀ wọn jù, mo wá pe ọkọ wọn pé ẹlòmíì like bí Àǹtọ́pẹ́ bọ́ ṣe ń tẹnu mọ́ ọ̀rọ̀ yìí, pé èmi ti ń bọ̀, mo fẹ́ wá gbé wọn, sódà tán bá rí wọn, ọkàn wọn tún máa lè balẹ̀, kí ọkàn tèmi náà kó lè balẹ̀. Wọ́n wá ní àwọn fẹ́ jáde. Òun ní mo ti dé Bógìjẹ already, which mi ti dé Bógìjẹ rárá. Mo kàn dọ́gbọ́n fi yẹn purọ́ pé mo ti dé Bógìjẹ, ẹ nídìí láti tẹ̀lé mi wá kẹsẹ̀ wá rí wọn, kọ́kàn wọn lè balẹ̀, sódà ọkàn tèmi náà máa lè balẹ̀, ẹ̀rù ní bá mi. Mo sá lọ gbé wọn. Mo wá ẹni tó gbé wa lọ, ó gbé wa, a lọ gbé wọn, wọ́n jọ wá pẹ̀lú mọ́tò Àtọ́pẹ́ ni o. A lọ gbé wọn. Ìgbà tá a gbé wọn wá, wọ́n jọ sọ̀rọ̀, wọ́n jọ, èmi àwọn àpálọ̀ àti kọ́kọ́ jọ sọ̀rọ̀, wọ́n tún wọlé, wọ́n jọ lọ sọ̀rọ̀, tí a tún fi mọ́tò yẹn dá wọn padà sí ṣọ́ọ̀ṣì padà, tèmi fi gbé mọ́tò padà wá
Láti ìgbà tán ti gbé wá, tó ti wá sọ́dọ̀ yẹn, ẹ̀kan tán ríra ni?
Ẹ̀ẹ̀kan tán ríra nìyẹn. Wọ́n ṣàǹtẹnu mọ́ ọ̀rọ̀ wọn. Ìgbà tó wá di àárọ̀ ọjọ́ tí a fẹ́ wá yẹn gangan, èmi tún pè wọ́n wípé ok, driver tán lẹ́ fẹ́ràn wa. Wọ́n ní pé kò sí driver, pé kí n wá driver. Mo wá ní à, báwo la ṣe fẹ́ fún wọn lówó? Wọ́n ní pé àwọn family wọn máa sort owó driver yẹn.
Ọkọ ẹ̀ ló sọ yẹn?
Ọkọ wọn sọ bẹ́ẹ̀ fún mi pé kí n má worry, pé wọ́n máa sort owó driver yẹn.
Ah.
Ok, mo ní mo ti gbọ́.
Ní àwọn family tí ọkọ ẹ̀ mọ̀ pé kò bá sọ̀rọ̀ for 2 years.
Wọ́n ní pé wọ́n máa sort owó driver. Mo ní okay. Nígbà tí driver dé, bátìrì mọ́tò wọn kò start. A yọ bátìrì kówó pé yẹn sí mọ́tò títí wọn, orí ẹ̀ kéré. Àtọ́pẹ́ gan fúnra ìgbà tán kọ́kọ́ ní kí n start ẹ̀, èmi ò rí start. Àwọn tún bọ́ bẹ́ẹ̀, wọ́n tún start nǹkan wọn fúnra wọn. Kàn sọ fún kówó pé yẹn pé ah, ojú tí ń ká àwọn, ojú tí ń ká àwọn, ká tètè mọ́ lọ, jẹ́ ká tètè mọ́ lọ. Wọ́n wá bi dírẹ́bà yẹn pé ẹ̀gbọ́n tó lọ, ṣé kówó pé yín, ṣé ó lè dé Ìkòròdú? Ẹni yẹn ni à, why not, pé ó máa dé Kòròdú. Wọ́n bá ní fúnra àwọn náà kọ́kọ́ wọbẹ̀ gan pé ká tètè mọ́ lọ. Bá ní ó yá, ẹ̀já lọ. Adẹ̀ ń lọ. Ìgbà tí a dé àmọ̀nà, ìgbà tá a sọ̀kalẹ̀ mọ̀ láti odidi àjà ń bibẹ̀ yẹn, dírẹ́bà yẹn náà ò fi bẹ́ẹ̀ mọ ọ̀nà bẹ̀yẹn, ṣùgbọ́n àdírẹ́sì tí ká tó kò lé wọn, ẹ mọ̀ pé mummy yẹn náà ń pè tẹ́lẹ̀. Wọ́n wá padà pé àǹtí wọn kan. Àǹtí wọn tó wá pè yẹn, wọ́n ṣàdàkọ̀ wọ́n pé wọ́n mú ní à, ta tún ni ẹni tẹ́ ń pè yìí? Wọ́n láǹtí àwọn ni. Àǹtí yín èwo tún ni ẹni tẹ́ ń pè? Ọ̀tọ̀ lẹ́ni tẹ́mi bá sọ̀rọ̀ láti ìjọ wo? Báwo lẹni ìtúnṣe yẹ̀wé mi sí ni? Ó yá, ẹ gbé nọ́mbà yẹn jáde, ẹ jẹ́ kí n pe ẹni yẹn. Mo bá ní ẹ ló mà, mo ní ọ̀dọ̀ mi ní àǹtí Tọ́pẹ́ wà yín. Tọ́jà sọ fún mummy yẹn bọ́n ṣe pé ẹni yẹn, wọ́n ní kán wọ́n gbókun àwọn, kán wá sí àwọn sẹ́gbẹ̀ẹ́ mummy àwọn o. Mo bá sọ, mo ní à, tí ẹ ti kú ni? Kò sí nǹkan kan tó ṣe yín, ẹ ṣe máa ní kán wá gbókun yín, kán wá sí yín sí ẹgbẹ́ mummy yín? Irú ọ̀rọ̀ wo nìyẹn? Mo bá ní ó yá, ẹgbẹ́ nọ́mbà ẹni yẹn jáde, báwo lẹni yẹn ti jẹ́ sí wọ́n láǹtí àwọn. Mo bá pè wọ́n, ẹ ló mummy, èmi ni àǹtí Tọ́pẹ́ wà lọ́dọ̀ wọn, ṣùgbọ́n èmi ti pé àǹtí wọn kan tí wọ́n máa ń pè ní mummy wọn tán jẹ́ sọ́ni ìmù kan náà, wọ́n dẹ̀ ti ní ká máa bọ̀. Ọwọ́ mummy yẹn wá nípa ta ni àǹtí wọn yẹn, wípé àwọn gangan ni àǹtí wọn. Mo sàdákọ mummy yẹn pé ẹni báyìí náà. Bá ní òkè. Mo ní even gan mo ti sọ fún pé bọ́dà Táyé mọ̀ Mo wá pe bọ̀dà Táyé náà padà pé bọ̀dà Táyé, wọ́n tún pe ẹnìkan nísìnyí o, wípé wọ́n dákọ̀ àǹtí yẹn. Bọ̀dà Táyé wá ní òkè òkè àǹtí wọn ni. Bọ̀dà Táyé wá ní pé kí n má worry, pé àwọn máa pe ẹni yẹn sìn, bóyá wọ́n wá pé wọ́n. Ìgbà tá a wá ń lọ, àdírẹ́sì mi mọ àdírẹ́sì ibi tá à ń lọ, wọ́n sẹ̀ send àdírẹ́sì fún mi ni tá a fi ń lọ. Ìgbà tá a wá ń lọ, tá a dé ibì kan.
Ta ló send address?
Mọ àǹtí tí wọ́n padà pè yẹn. Àwọn náà send àdírẹ́sì fún mi. Ìgbà tá a wá débì kan, ibi tí ọ̀rọ̀ tó fi dé police station, a ṣáà lọ, àwa ń béèrè ọ̀rọ̀ ọ̀nà ní ọwọ́ LASTMA yẹn pé ẹjọ́, ibo ló ń jẹ́ ìta ẹlẹ́kùn àbí nǹkan.
Ẹlẹ́wà.
No, kò ń ṣe.
Owó ẹlẹ́pẹ̀.
Bóyá ẹlẹ́pẹ̀ tàbí nǹkan, àdírẹ́sì yẹn wà. A ṣáà ń béèrè ọ̀nà yẹn ní ọwọ́ wọn. Ọ̀nà tá à ń béèrè báyìí, wọ́n kàn sáré sọ̀kalẹ̀ ní àfífín. Ẹ̀rú sẹ̀ ti bèmí pa bí mo ṣe sáré sọ̀kalẹ̀ ojú window kówó yẹn ni mo sáré fò bọ̀lẹ́ pé ẹjọ́ méje kan lọ, ẹ bá mi mú wọn. Sá lọ jókòó sí ibi ibì kan báyìí. Ìgbà tán máa jókòó síbẹ̀, wọ́n láwọn ò mọ̀ mí. Mo ní àtọ́pẹ́ ẹ̀ mọ̀ mí kẹ̀, ajọ́bọ̀ láti ilé ni. Wọ́n bá ní wípé mi fẹ́ lọ sọ òkú àwọn nù ni. Mo ní òkú yẹ ẹ̀ kú, kò sí nǹkan kan tó ṣe yìí, wípé kán mọ̀jẹ̀ kán gbé mi lọ o, wípé èmi àti dírẹ́fà yẹn, pé tán bá tọ́ṣọ̀ wa dáadáa, a máa jẹ́wọ́ pé kọ́kọ́rọ́ mọ́tò àwọn ó ń bẹ ní inú mọ́tò, wípé a fẹ́ jogún àwọn, pé àwọn send 200,000.
Nísòro, kó tó dọjọ́ yẹn, òru ọjọ́ yẹn ló kọ́kọ́ sá jáde nílé.
Church la wà.
Tó fi sá jáde.
Tán fi bọ́ síta.
Lóru mọ́jú ọjọ́ yẹn. Ṣé kó tó dọjọ́ yẹn, ṣó ti wúrú wà bẹ́yẹn?
Òru mọ́jú. Wọn ò tí wúrú bàbá yẹn.
Ó yá, máa bọ̀rọ̀ ẹ̀.
Bí a ṣe débi bẹ̀ wíṣí pé ìjọ ta dẹ̀fẹ̀ kúrò lé yẹn, bá ṣe wà ń pálọ̀ tí mò ń sọ pé àwọn náà kò sówó kinní kan, tí ẹ mọ̀ pé ọkọ wọn ti sọ pé mílì wọn ló máa àwọn náà, ó dà pé bóyá àwọn àtọkọ wọn tún jọ ń sọ̀rọ̀. Wọ́n pè wọ́n lórí fóònù wọn, wọ́n dẹ̀ pé ẹ̀yìn àǹtọ́pẹ́, wọ́n pe ọkọ wọn, bóyá ọkọ wọn náà pé wọ́n ṣàjọ sọ̀rọ̀. Wọ́n tún pè mí náà pé sáà ti fẹ́ máa lọ. Mo ní àti fẹ́ máa lọ báyìí, pé dírẹ́bà yẹn ipò ti dé. Wọ́n wá ń sọ fún mi pé Ṣaléwá, ẹ̀yìn ọkọ àwọn tó lóun ò lówó lọ́wọ́, 220 million àbí pé ó ń bẹ ní àkáǹtì ẹ̀. Náà bá ṣe báyìí kí n má sọ̀rọ̀, mo ní mo ti gbọ́. Tá a fi lọ níjọ́ yẹn. Ìgbà táwa débi tán ti sọ̀kalẹ̀, náà bá ní wọ́n sọ fáwọn èèyàn, bá táwọn èèyàn sọ pé à báwo náà ṣe jẹ́, wọ́n ní à style ẹni yìí báwo ni àwọn dẹ̀ wọ garment sẹ̀lẹ̀, èmi wọ ti kérúbù, which pé church ní program kan ni mummy yẹn láwọn wá tẹ̀lé. Náà bá láwọn ò mọ̀ mí rí yádẹ later, náà bá tún ní yádẹ̀sà àwọn lèmi jẹ́. Àwọn èèyàn dẹ̀ ń bi mí léèrè pé báwo náà ṣe jẹ́. Mo ní àǹtí mi ni, pé àjọ wà ní. Mo bá tún fi picture wọn tá a jọ yà, mo tún ní fóònù mi lélẹ̀ yẹ wo picture wọn, sẹ́ni mo lè má mọ̀ wọ́n rí kí rí picture wọn kó wà ní orí fóònù mi. Náà bá ní ẹ sọ fún nínú 220 million mi tó wà lákàntì ẹ̀, kó ṣàṣe 200,000 fún mi níbẹ̀ kí n fi lè lọ tọ́jú ara mi. Ẹ àǹdẹ̀ mọ́tò àwọn kí rẹ̀ ó ń bẹ ní inú mọ́tò tí a gbé dání yẹn, kán tọ́ṣọ̀ èmi àti dírẹ́fà yẹn dáadáa, a máa mọ kán sàmù wa. Àwọn èèyàn sáà sọ pé òótọ́ ni pé bóyá ají wọn gbé tòótọ́ ni o, ní nǹkan báyẹn. Bọ́n ṣe ní kán máa mú wa lọ police station nìyẹn. Làbá sáde police station. Gbàtà dé police station, ká tó dé lọ police station, mo ti pe bọ̀dà Táyé, mo pe gbogbo àwọn yòókù náà pé ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ọ̀rọ̀ ó ti fẹ́ di ọ̀ràn báyìí o, pé àǹtọ́pẹ́ láwọn ò mọ̀ mí rí mọ́ o, wọn kìíní kan pé wọ́n dẹ̀ láwọn ṣe owó. Ìgbà tá a wá dé police station, wọ́n sọ ọ̀rọ̀ fúnra wọn náà, fi ẹnu sọ̀rọ̀ fún àwọn police station yẹn, tọ́ dẹ̀ béèrè ọ̀rọ̀ lọ́wọ́ wa tí a fi kúrò ní ibi ìjọ yẹn.
Ní police station yẹn, ṣó sì ń tẹnumọ́ pé owó wà lọ́wọ́ ẹ̀?
No, wọn sọ bẹ́ẹ̀ mọ́. Wọ́n sọ fún àwọn police station yẹn pé ọkọ àwọn sọ pé àwọn máa kú níjọ́ yẹn.
Ó sọ bẹ́ẹ̀?
Wọ́n sọ fún àwọn police yẹn, tẹ́ni yẹn gan tẹ̀ tún ṣàdúrà fún wọn pé.
Bọ̀ òun àtọkọ ẹ̀ ò ríra mọ́, bọ̀ wọ́n sọ̀rọ̀ láàárọ̀ ọjọ́ yẹn àbí?
Wọ́n sọ̀rọ̀, wọ́n jọ ń sọ̀rọ̀ ni. Ẹ̀ẹ̀kan tí ọkọ wọn dẹ̀ máa pè mí ká tó dé ibi bẹ̀, ká tó dé Terminal Bridge, òun náà pè mí.
Sọ̀rọ̀ kan sọ. Kí ló sọ ńgbà tó?
Wọ́n ní ibo la dé? Mo ní àṣẹ̀fẹ̀ dé Terminal Bridge ni. Àtìgbà tán later tán wá pè mí, àti ó dàgbà ti wà ní police, èmi ò ẹ mọ̀ mi ìráyè pick call, gbogbo jìnnìjìnnì yẹn ó ti wà níbẹ̀.
Ìgbà tẹ́ wá kúrò police station kan?
Ìgbà tá a kúrò police station tá a dẹ̀ ń lọ, wọ́n ní police station yẹn, ẹni tí ó jẹ́ ọ̀gá wọn níbẹ̀.
Ṣé lóòótọ́ ni Tọ́pẹ́ ò jẹun fún 5 days nígbà tó wà lọ́dọ̀ ẹ̀?
No, wọ́n ń jẹun, ó ń jẹun kò kàn pọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà, ń jẹun wọn náà kò ń lọ fà báyìí, wọ́n ń jẹun kò kàn pọ̀ ni.
Ṣó dẹ̀ ń sùn?
Wọ́n ń sùn, ṣùgbọ́n oorun yẹn kò lọ fà jù, torí wọ́n fi bẹ́ẹ̀ fóònù tá a bá jọ wà báyìí, fóònù kán wà lé gan, fóònù náà máa ń tẹ̀, a máa máa tẹ fóònù, ṣe gbogbo ẹ̀ fún fíìmù.
Because lára àwọn tó pè, tó send voice note sí, ó lóun ò sùn fún bí ọ̀sẹ̀ 2.
No, wọ́n ń sùn.
Òun ò dẹ̀ jẹun náà fún bí ọjọ́ 5.
Rárá o. Wọ́n ń jẹun, oúnjẹ yẹn ò kàn pọ̀ ní kò pọ̀, wọ́n ń jẹ ṣe bẹ́ẹ̀.
Tó jẹun ní kẹ́ tó lọ láàárọ̀ ọjọ́ a day before that day nǹkan?
Wọn Wọ́n jẹun. Èmi mo ṣe indomie tí mo ṣe gan, ẹja dídí, a fi ẹja síbẹ̀ àtẹyin, mo bá wọn boil ẹyin, mo fi ẹja sínú indomie yẹn, wọ́n jẹ, èmi náà jẹ.
Ìyẹn ní èdè
Lọ níjọ́ Monday yẹn. Wọ́n jẹ indomie, wọ́n mu, mo tún lọ bá wọn ra mineral, wọ́n ní mineral tútù làwọn fẹ́ mu, mo tún lọ rà.
Nígbà tẹ́ wá ń lọ, nígbà tẹ́ kúrò station?
Ìgbà tá a kúrò ní station, before ká tó kúrò ní station yẹn, mummy yẹn wọn ọ̀gá ọlọ́pàá yẹn wá pé wọ́n wípé ọ̀rọ̀ yìí ti dé police station. Mummy yẹn wá ní pé òkè ọ̀dọ̀ àwọn ni à ń bọ̀. Wọ́n sábẹ́ ni yẹn sọ, wọ́n wá ní pé ṣùgbọ́n kán ká dúró síbẹ̀ náà, pé àwọn máa wá gbé wọn. Ìgbà tó ti wá di pé àtọ́pẹ́ fúnra wọn náà sọ pé ẹni yóò ní wá o, Wọ́n tún wá ní kí n pè wọ́n padà. Ìgbà tó ti pẹ́ pẹ́pẹ́ tá a ti dúró, ìgbà tẹ́mi wá pé wọ́n, wọ́n wá ní pé ká máa bọ̀ wá sí church. A sá lọ church. Ìgbà tá a máa dé church, wọ́n tilẹ̀kùn gbogbo church yẹn pa. A pè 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 pè, wọ́n padà pick call mọ́. Ìgbà tá a dúró, àtọ́pẹ́ náà ní ẹwọ ẹja máa lọ, ẹja máa lọ, ẹja máa lọ, kò sí time mọ́, ẹja máa lọ. Ìgbà tá a sá ń lọ, kówó pé yẹn gbé yẹ kó ti máa lọ sí ilé, tèmi náà ti tẹ̀lé. Mo ní ṣé kí n máa lọ? Wọ́n dẹ̀ ní kí n máa lọ, pé kí n sì dúró ti àwọn. Mo bá ní òkè, kò sí wàhálà ńgbà yẹn. Mo kú ti múra pé máa dúró fún 2 days ìgbẹ̀yìn tẹ́lẹ̀ náà. Ìgbà táwọn fún àwọn náà ní ká máa lọ sí hospital. Bá a dẹ̀ ṣe ń lọ, wọ́n ń tẹ fóònù, wọ́n jókòó ẹ̀yìn lájọ jókòó sí, àwọn mọ́mì jókòó sí iwájú. A dẹ̀ ń sọ̀rọ̀, wọ́n bá mi sọ̀rọ̀, èmi náà bá wọn sọ̀rọ̀. Wọ́n gbórí lé mi lẹ́sẹ̀, wọ́n tún mọ́wọ́ mi gan tán fi sí wọn lẹ́kẹ̀ẹ́, tí wọ́n fi sí ẹ̀kẹ́ wọn, torí bá a ṣe jọ máa ṣe náà nìyẹn. Wọ́n dẹ̀ ń tẹ fóònù. Wọ́n wá sọ fún mi pé àṣálẹ́ wa ò rí pé ayé burú, ìtùnú tó gentle ní ọkọ wọn, pé ẹni tó gentle tó máa ṣe bí ẹni tí ò mọ nǹkan kan, kémi náà rí ilé ayé òun wọ́n yà bọ́rọ̀ láì ṣe rí nìyẹn. Kọ́ lọ́n kó sànà bá ní kí n má worry pé gbogbo nǹkan táwọn
Kí ni reason tó yẹn sọ pé ṣé o rí pé gentle ẹni tí ò Wọ́n sọ ni.
Ẹ wọ́n kàn ń sọ báyẹn fún mi Èmi ò mọ nǹkan tán mì tán fi ń sọ bẹ́ẹ̀. Wọ́n wá ní kí n má worry, kí n má bínú gbogbo nǹkan táwọn ṣe. Mo ní pé ẹ má worry, pé mi ì bínú. Wọ́n wá ní à kí n má worry o, wípé ògo wá ṣẹ̀ bẹ̀rẹ̀ ni o. Ìyẹn èmi àtọ́rẹ́mi àti wọn jọmọ pé kí n má worry, pé ògo wá ṣẹ̀ bẹ̀rẹ̀ ni o, wípé à àwa ń sọ. Wọ́n tún wá ní à àwọn ò mọ ibi tí àwọn fẹ́ gbé ń bẹ̀ nínú Ìjẹ̀bú àbí Ṣàgámù, pé táwọn bá dẹ̀ ṣe ń pack báyìí, èmi ń tẹ̀ láwọn direct ni, pé àjọ máa máa lọ ni. Mo ní kò sí wàhálà, mo ní kò sí wàhálà. Wọ́n dẹ̀ type, wọ́n tún type ògo tuntun yẹn, wọ́n post ẹ̀ ní ìjọ yẹn, wọ́n post ẹ̀ ìjọ yẹn. Àdẹ̀jọ́ sọ, wọ́n tún bi mí lè pè nínú àwọn àǹtí àwọn méjèèjì ta làwọn jọ. Mo ní ẹni tẹ́ ẹ jọ leléyìí, ṣùgbọ́n body lẹ fi jọ ẹni yìí. Kíní black tó tún máa ń múyàn lọ́rùn ìmúnà inú ẹ̀jẹ̀ ní kíní ìwà ẹ rí pé kíní yìí wà lára big mummy náà. Èyí tẹ́ ń wá nǹkan tẹ́ fẹ́ lò sí, ẹ̀yin tẹ́ ń wá nǹkan tẹ́ fẹ́ lò sí, ó ti fi hàn pé inú ẹ̀jẹ̀ ló wà, kẹ́ má wulẹ̀ stress ara yín. Wọ́n dára bá tún rẹ́rìn kàkàkàkà, tún jọ ń ṣeré ní ẹ̀yìn yẹn.
Nǹkan kan ò dẹ̀ ṣe yàtọ̀ sí kó sáré jáde yẹn?
Nǹkan kò ṣe wọ́n, àfi bó ṣe di pé ẹ̀kan náà tí tó ń ṣe àwọn ọmọ bó ṣe ń ṣe ààrẹ, wọ́n sùn lé àwọn mummy gan lápá, tí apá tó ń pariwo pé apá ń dùn àwọn, apá ń dùn, tí wọ́n lọ apá, wọ́n tún mú orí àwọn méjèèjì, wọ́n fi orí wọn sáàrin àwọn méjèèjì báyìí tán ṣe báyìí. Èmi àti wọn náà dẹ̀ jọ ń ṣeré, àjọ ń sọ̀rọ̀.
Gbogbo ìgbà yẹn, kí ló ń sọ?
Ṣé ń gbà tèmi àti wọn jọ Wọn ò sọ anything.
Tó gbórí wọn pa.
Wọ́n kàn ní ìgbà táwọn mummy yẹn, ẹ̀rù gan ti gba àwọn ẹ̀mọ̀ pé àti wọn nìkan la dúró sẹ́yìn náà wá ní àwọn kan gbòrí lé wọn ni.
Wẹ́ Ọlọ́run á fojú àṣebi hàn.
Àmín Jésù.
Èmi ò ní gbàgbọ́ pé èèyàn kan ń pààyàn.
Bẹ́ẹ̀ ni.
Gbogbo nǹkan wọn ní kò sí ewé tó jábọ́ lára igi tọ́lọ́run ò mọ̀ sí. Oore ò dẹ̀ ní dibi mọ́ ẹ lọ́wọ́ because ní fi wá sọ́dọ̀ ẹ̀yẹn náà, oore nìwọ náà ṣe, oore nìwọ náà ṣe.
Àmín Jésù.
Bọ̀ tó bá jẹ́ pé o tún ní nǹkan míì tó mọ̀, máa gbọ́, tó bá jẹ́ pé o ní nǹkan míì tó mọ̀, bóyá ẹ̀rù ń bà ẹ́ àbí nǹkan kan ń ṣẹlẹ̀ tó ò fẹ́ sọ, ó máa dáa kó tètè sọ kọ́rọ̀ yẹn tó lọ lọ jù báyìí lọ.
No. Àmín. Mi mẹ́nì tí.
Lágbára Ọlọ́run, o ò ní jẹ̀bi o.
Àmín Jésù.
O ò ní jẹ̀bi o, oore ò ní dibi mọ́ ẹ lọ́wọ́ o.
Àmín Jésù.
Òun ló mọ reason tó ṣe lógo ti dé. Bóyá ìwọ náà ti ń blow pẹ̀lú n tó ṣẹlẹ̀ yìí nìyẹn, you understand? Ó dẹ̀ ti níbi tóun kó lọ, ó máa tẹ̀lé, ṣé ò tẹ̀lé débi báyìí? Ó mọ ohun tó rí, gbogbo ohun tó dẹ̀ ń sọ yẹn, ó ní meaning. Ó dé station, ó sọ̀rọ̀ lẹ̀, a máa débẹ̀ náà, a máa gba àwọn nǹkan sọ. So message tó ló nǹkan tó record yẹn, Ẹ màá gbà, ṣùgbọ́n mo gbà ládùúrà, àbúrò ò ní ṣe ẹ́ o.
Ẹ ó wà lórí. Àmín Jésù.
Èèyàn bí èṣù, èṣù bí èèyàn, wọn ò ní rí tiẹ̀ gbé ṣe o.
Àmín Jésù.
Wọn ò ní dá ẹjọ́ ẹlẹ́jọ́, wọn ò ní dà lé ẹ lórí, wọn ò ní dà mọ́ mi lé mi lórí, wọn ò ní dà lé mọ́ gbogbo.
Ọkọ wọn yẹn náà nìkan máa tẹnu mọ́ pé à, ọkọ mi, Ọkọ wọn náà ni, kò sí nǹkan míì tán máa ń sọ, ọkọ wọn náà ni.
Tètè pe ọkọ náà ni. Kò sí wàhálà, Ọlọ́run á kọ́ wa mọ̀ ṣe.
Àmín Jésù.
So gẹ́gẹ́ bí a ṣe sọ, òun lẹ ti gbọ́ yẹn o. Lẹ́nu ẹni tí ó wà lọ́dọ̀ ẹ̀ for the last few days kó tó di pé ọlọ́jọ́ dé, ó ti sọ ohun tóun mọ̀ nípa ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀, bóun bó ṣe wọlé ní mọ́tò fẹ́ jí òun gbé, bó ṣe náà, but because kí ni ẹ ṣe ń ya ẹ̀ lẹ́nu, reason tó ṣe náà fẹ́ jí òun gbé, because a padà gbọ́ pé ó lóun gbọ́ tóun bá àwọn kan sọ̀rọ̀.
Mi ì bẹ anybody sọ̀rọ̀.
So
Mi ì bẹ anybody sọ̀rọ̀.
Gbogbo ẹ̀yọ́ lọ ṣá, ẹ̀yọ́ lọ, but àwa máa tẹ̀síwájú nínú ìwádìí wa àti ìfọ̀rọ̀wánilẹ́nuwò tá à ń ṣe yìí. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí àdúrà tí mo gbà síwájú, àní fọjọ́ lọ́jọ́ lọ o.
Àmín Jésù.
Àní kó sọ́wọ́ ọ̀ka èèyàn.
Àmín Jésù.
Àní kó sọ́wọ́ ọ̀ka èèyàn.
Àmín Jésù.
Ẹ̀yin tiwa, a sì ń tẹ̀síwájú lórí ìwádìí wa. Ire o.
It's alright. Ẹ rí pé lè ní agbára ọgbà ẹnu tán. Gbogbo tẹ́yìn bá rò lórí ọ̀rọ̀ yẹn, máa bá mi drop ẹ̀ sílẹ̀. Ẹ Kúnlé Afọ́dì náà ló lọ sọ́dọ̀ hairdresser tán, lọ interview rẹ̀ direct lẹ́yìn ìgbà tán kúrò lọ́dọ̀ family Ọ̀ṣọ́bà tán. Ẹ gbọ́ gbogbo ọ̀rọ̀ tí arábìnrin yẹn sọ. Arákùnrin yẹn lò ní ìtùnú ò ní ṣe oríire.
Ò ní sí orí, ò ní wà òkè. Arákùnrin yẹn ó lò ní ẹgbọ́n tí tó sọ pé Tọ́pẹ́ Ọ̀ṣọ́bà kọ́kọ́ sọ, àì ti sọ pé ó máa ya wèrè lénìí, àì ti sọ pé ó máa ya wèrè lénìí. Kí ni ìdí tó fi sọ pé ó máa ya wèrè? Ẹ ló mú nǹkan nígbà tẹ́ gba gbogbo nǹkan ọwọ́ ẹ̀ tán, ẹ gba gbogbo owó ọwọ́ ẹ̀, gbogbo owó tó wọlé látàkìtà arábìnrin yẹn sínú account ẹ̀, wọ́n gbọ́dọ̀ investigate ẹ̀. Iye tó wọlé sínú account látàkáǹtì arábìnrin yẹn sínú account ẹ̀, ẹ gbọ́dọ̀ lọ gba statement of account láti 3 years ago, torí ó dàbí pé ó ti lọ bí 2 years and a half tó ti wà pẹ̀lú arákùnrin yẹn. Láti bí 3 years ago, lọ gba statement of account ẹ̀ láti gba tẹ́ ti kúrò ní. Láti gba tó ti wà lọ́sítà ni, kó tó kúrò lọ́sítà, láti gba tó ti wà lọ́sítà ni, ó gbọ́dọ̀ lọ gba statement of account ẹ̀ 3 years. Ẹ lọ check ẹ̀ látòkè délẹ̀ láti bí 3 years ago. O mọ̀ pé arábìnrin yẹn ń fagbó, o mọ̀ pé ó ń gbé nǹkan, o mọ̀ pé ó ń gbọ́jà. So wá jáde sórí o dẹ̀ ní guts, o ní audacity láti jáde sí láti interview pé òun fagbó aná, òun fagbó. So o fẹ́ mọ fi yẹ̀yẹ́ rẹ̀ àbí o fẹ́ mọ fi, ah, ẹkún sì gbọ̀n mi. Àní tí n bá ṣe ń rí fídíò arábìnrin báyìí, lẹ́kún gbọ̀n mi ló ikú arábìnrin dùn mí, ó dùn mí. A lè mọ̀ mọ́ra in person, but normally we as in, ah, ikú arábìnrin dùn mí, ó dùn mí, ó dùn mí. Ah, sincerely, ó dùn mí, ó dùn mí. Olùsọ̀tùnú, ìwọ náà ò ní nísinmi o, ò ní nísinmi o. Kudos to you, Kúnlé Afod. Orí yín ò ní dàrú. Ẹ dákun, ẹ bá wa wádìí ọ̀fìn tó tó kìíní yẹn délẹ̀. Wọ́n appeal sí Nigerian Police Force, wọ́n appeal sáwọn DSS, special intelligent officers, ẹ bá wa wádìí arákùnrin yẹn. Kò yẹ kí arábìnrin yìí kú gbé, because gbogbo ẹlẹ́rìí ti dájọ́, orí òun nìkan náà dẹ̀ dájọ́ lé lórí. Ẹ bá wa ṣèwádìí ẹ, ẹ bá wa gbé ńlẹ̀, ẹ bá wa investigate ẹ. Tó bá jẹ̀bi, ẹ prosecute ẹ, ẹ prosecute ẹ. O mọ̀ pé arábìnrin yẹn ń fagbó, o mọ̀ pé ń fa gbogbo nǹkan tó ń darúkọ ẹ, tó fi ń bà lórúkọ jẹ́, tó fi ń bẹ̀rẹ̀ sí ní sọ pé bí ẹni kó fẹ́ mọ ṣẹlẹ́yà rẹ̀ ń ta ẹ tí you understand. Ó mọ gbogbo kinní yẹn ẹ kó tó di pé o lọ gbé lẹ́yìn hospital. Ó block gbogbo àwọn family rẹ̀. Ẹni tó gba owó fún Folúkẹ́ Dáramọ́lá, ó block rẹ̀. Gbogbo àwọn tó yẹ kán máa bá ṣiṣẹ́ papọ̀, tó yẹ kówó fi máa wà lọ́wọ́ arábìnrin yẹn, ṣé ìgbà tó ní problem, ṣé ẹni tí tó jẹ́ pé ó rí bí ọmọ sí àbí bí àbúrò sí, ṣé ọ̀dọ̀ rẹ̀ ló yẹ kó lọ? Tó bá yẹ pé tó ní relationship pẹ̀lú àwọn yòókù tí ò ti fògùn di arábìnrin yẹn mọ́lẹ̀, tí ò ti fògùn turn ọpọlọ rẹ̀ upside down, ṣé ọ̀dọ̀ arábìnrin yẹn ló yẹ kó lọ? Ṣé kò yẹ kó ní àwọn colleagues ẹ̀? Ìyá mi Fúnkẹ́, àmú mà ní problem. Fúnkẹ́ Akíndélé, ẹjọ́ mo mà ní problem ẹ pẹ̀lú ọkọ mi, mo fẹ́ sáré wá sọ́dọ̀ yín, mo fẹ́ ṣàlàyé nǹkan kan fún yín. Bí àwọn stars pọ̀ tó nínú industry, ó turn ọpọlọ ẹ̀ upside down, ó dè mọ́lẹ̀ ẹ́. Ṣé ọdún kẹta tó ti mú gbó lélẹ̀, sọdún kẹrin tó ti mú gbó lélẹ̀, ó mọ̀ kó mú gbó kó tó di pé ó lọ gbé lọ hospital? Ó wá gba gbogbo owó tán contribute fún tán, ẹ ná gbogbo ẹ̀ tán, so ó ṣẹ̀ṣẹ̀ mú gbóǹsìn. Olórí burúkú larákùnrin yẹn. Ìkà, ó ń jìbìtì, gbájú ẹ̀, gbájú ẹ̀ ni. Ẹ investigate account ẹ, jẹ́ ẹ make sure ẹ investigate account ẹ. Gbogbo owó tó jáde láti orí account arábìnrin yẹn sínú account, ẹ investigate ẹ. Àtàtẹ̀yìn Christian Association of Nigeria, most especially Cele chapter, ẹ ti understand, ẹ̀yin tó jẹ́ bíi leader Cele, ẹ investigate arábìnrin yẹn torí arákùnrin yẹn, torí ó ń bàjẹ́ burúkú ni. Ẹ yóò kàn wulẹ̀ borúkọ Jésù jẹ́ mọ́ yín lára. Irú àwọn tó yẹ kẹ́ kọ́kọ́ gbọ̀n yẹ́bẹ́yẹ́bẹ́ láàrin yín lélẹ́yìí, kó mọ̀ mọ́ tẹ̀rẹ̀ ẹ́ síjọ Cele lára, síjọ aláfọsọ funfun lára. Ó yẹ kẹ́ investigate ẹ̀ personally. Onírú yín lẹ̀ mọ́ bàjẹ́ orúkọ Jésù lójú jẹ́. Àǹtá ń pè ọ̀nà ẹ̀dúró tá ń pè náà. Irú yín lẹ̀ mọ́ borúkọ Jésù lójú jẹ́. Upon everything tájú arábìnrin yẹn ti wá rí, ká wá sọ pé a tún wá lọ pé wish tó tún wá wish ẹyọ kan tá a tún wá tó lè rí ṣe fún un, yàtọ̀ sí pé tá a bá fẹ́ ràn ràn lọ́wọ́ gan, tá a fẹ́ jẹ́ kí inú ẹ̀ ó dùn nítòótọ́, ká get justice fárábìnrin yẹn. Wish ẹ̀ ó níbi tó last last command ẹ̀, last wish ẹ̀, wípé ibi tí kẹ́ ẹ sin òun sí leléyìí o. Tẹ́ ẹ bá sọ kẹ́ ẹ wo ronú ti àwọn grandparents, ẹ ronú ti ẹni tó náà ti lọ, òun náà lẹ́lẹ́dàá o, ó dẹ̀ lọ, kò fọmọ sáyé, débi pé tó bá jẹ́ pé ó ní ọmọ sáyé, bóyá ó ní ọmọ ọkùnrin tó ti dàgbà, tó ti mature, ó lè yarí pé, "Ah, irọ́ o, n tí yà ń fẹ́ lélẹ̀." So ẹ̀yin lẹ fẹ́ sí ọmọ rẹ̀, ẹ̀yin lẹ fẹ́ sí ìyá rẹ̀, ẹ̀yin lẹ fẹ́ sí bàbá rẹ̀, ẹ̀yin lẹ fẹ́ kó wá jẹ́ pé ẹnu nǹkan tó tún wá wish òun la tún wá sọ pé ẹ torí pé kíní àwọn ìyá ò gbọ́ o, àwọn grandparent, ẹ jẹ́ gbọ́ pé n tó ti ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀, n tó ti bàjẹ́ ti bàjẹ́ báyìí. Grandparent ni wọ́n, ẹ̀hẹ́n, kán farabalẹ̀. Wish ọmọ wọn, wish ọmọ ọmọ wọn sì lélẹ̀, wish ọmọ ọmọ wọn lélẹ̀, wípé àwa go against ẹ̀, mi ì rí bí nǹkan tó dáa tó o. Ntẹ̀yìn bá wá rò, torí I'm stand to be corrected, ẹ ti understand. Ntẹ̀yìn bá wá rò, ẹ máa bá mi drop ẹ̀ sí comment section, kẹ́ẹ̀dẹ̀ ẹ máa bá mi share fídíò yìí dáadáa kó kàn àwọn tó yẹ kó kàn lára. Tẹ́ ẹ bá go against the wills ẹ Tọ́pẹ́ Ọ̀ṣọ́bà, kò ń ṣe nǹkan tó dáa tó o, according to my own opinion. Kò ń sẹ́nìkan tó gbádùn ayé kó tó di kó jáde láyé, but most of our wish Nígbà tó fi wà nínú ayé gangan, kò sí lè tó wà fulfilled mbẹ́. Kò accomplish any of her own wish nígbà tó fi wà nínú ayé. Tá a bá wò dáadáa, Tọ́pẹ́ Ọ̀ṣọ́bà jẹ́ nìkan tó jẹ́ pé ó ń wish fún láti ní family tó máa nífẹ̀ẹ́ rẹ̀, láti ní ọkọ àti àwọn family ọkọ tó máa nífẹ̀ẹ́ rẹ̀, tí wọ́n fìfẹ́ hàn án, tán dẹ̀ show rẹ̀ ní love tó deserve, but wish yẹn ò come to pass. Ẹ ti understand? Ọkọ tó lọ́n tó wá tó gbé tì í, tó ń jalè, torí mo lórí burúkú ni mọ̀ yẹn, àtìránṣẹ́ Ọlọ́run, ó gbé ọmọ ọlọ́mọ sábẹ́, ò san right kankan lórí ẹ̀, ó fòògùn dé ọmọ ọlọ́mọ, dé ọpọlọ rẹ̀, ó wá block gbogbo àwọn family àti relative àtàwọn ọ̀rẹ́ ẹ̀. Olórí burúkú ni mọ̀ yẹn. Ó gbé sábẹ́, ó fòògùn dé, ó tú gbogbo ẹ̀, òun rántí ilé, wọ́n dẹ̀ fi ìyà jẹ́ síbi, ó dẹ̀ wà ń bẹ̀ for more than 2.5 years. Ẹ wo ìyà tó ti jẹ arábìnrin yẹn. Wish ẹ̀ ní láti rí ọmọ gidi bí, ṣùgbọ́n lórí burúkú ló pàdé. Kò ń ṣe pé kò lóyún, òun náà confirm ẹ̀, wèrè ìtùnú yẹn náà confirm ẹ̀ pé ó lóyún jábọ́ lára ẹ̀, ìpè lóyún ẹ̀ ńgbà tó jẹ́ pé nǹkan ni ó mọ̀ gbé. Nǹkan téèyàn ń gbé kò sọ pé kó yún ó jábọ́ lára èèyàn. Ìwọ ló ń frustrate life ẹ̀, tó jẹ́ kó lè think straight. Ẹni tó yún bá ń jábọ́ lára ẹ̀, normal normal, ìyẹn mi pé ẹ̀wọ̀n bẹ̀ sí wà active. Ìyẹn mi pé kò tí ì ṣe pé bóyá pé womb ẹ̀ ti damage débi pé ọmọ ò lè dúró lára ẹ̀. Kò tí ì ṣe pé ẹ̀hẹ́n tó bá ń gba nǹkan sperm gidi sára, kò ṣe pé bóyá pé kò lè retain ọmọ sára. Ìyẹn mi pé ó nílò ìfọ̀kànbalẹ̀. Wọ́n máa ń fọ́pọ̀lọpọ̀ ní bed rest. Ẹni tó ti ń lọ bí 40 years, wọ́n máa ń fọ́pọ̀lọpọ̀ ní bed rest tí ó dẹ̀ relax, tó yẹ pé doctor máa monitor ẹ̀, wọ́n máa monitor ẹ̀, tó bá jẹ́ pé ẹni tó nífẹ̀ẹ́ rẹ̀ gidi ni. Ṣùgbọ́n lórí burúkú ló bá pàdé, olóṣì ló bá pàdé. Ẹ̀ sì ló ń padà tún wá tún lò ó. Ó lo orí ẹ̀ débi pé ìyá mi wà ń bẹ̀, Fúnkẹ́ Akíndélé, Tóyìn Àìmákù, Mercy Aigbe, gbogbo àwọn stars wà ń bẹ̀. Ó dẹ̀yìn arábìnrin yẹn, ó dẹ̀yìn gbogbo wọn kọ́ra wọn, including Folúkẹ́ Dáramọ́lá tó contribute owó gan fún ẹ, tó lọ tó solicit fún láti jẹ́ káwọn èèyàn contribute owó fún. Kí ló ṣẹlẹ̀? Ó block gbogbo wọn dànù. Ṣé lójú lásán ni? Olófò olùsọ sójú lásán ni, sójú lásán ni. Arábìnrin kò rí èrè ayé kankan jẹ. Gbogbo àwọn wish yẹn kò come to pass already. Last wish tó wá tún wish fún yín pé ibi báyìí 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 ni kẹ́ ẹ lọ sí òun sí, màá advice yín láti respect your wish yẹn o. Mi ní advice yín láti sọ pé torí mental health, ẹ jẹ́ kí grandparent yóò mọ̀ pé n tó ti ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀, nǹkan ti bàjẹ́ o, Tọ́pẹ́ ti kú o. Kán sì mú kán sara gírí. Mental health wọn á ní láti consider rẹ̀ nítòótọ́. Ohun tó ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀ báyìí o. Nǹkan tó jẹ́ best thing tẹ́lẹ̀ fún arábìnrin yẹn, ó ní kẹ́ respect last wish ẹ̀. That is number one. Number two ni pé kẹ́ make sure pé àwọn olórí burúkú tó wà behind ikú arábìnrin yẹn, wọn kàn lọ scot free. Best thing, nǹkan méjì tẹ́lẹ̀ fún arábìnrin yẹn tínú tiẹ̀ gan lè dùn níbi tó wà nìyẹn, because arábìnrin yẹn, àmọ́ ibi tó wà báyìí, Tọ́pẹ́ Ọ̀ṣọ́bà, anybody ò mọ̀ ẹ́, because mo ń suspect olórí burúkú yẹn ó máa lu arábìnrin yẹn níṣẹ́, allegedly. Èmi máa advice yín, ẹ má go against the wish ẹ o. Mi ẹ rí i pé mo ti post sí TikTok tipẹ́. TikTok user ni wọ́n, àwọn kan lùyàn, tán bá ti lùyàn báyìí, wọ́n kàn pààyàn tí almost 800,000 account, they brought it down without even consider my own mental health. But kò sí problem, YouTube làwa fi sí báyìí. But mo wá sí TikTok láti wá inform àwọn family Tọ́pẹ́ Ọ̀ṣọ́bà. Ẹ bá mi share rẹ̀ dáadáa, ẹ̀yin ti King Ọlá and family, ẹ bá mi share rẹ̀ dáadáa, ẹ̀yin ti kábí, ẹ bá mi share fídíò yìí dáadáa, ẹ jẹ́ kó kan àwọn family lára. Mi sọ pé mi command yín o, ní tó bá wù ilẹ̀ lè ṣe, ẹ̀yin lẹ lọ́mọ yín, ẹ ti understand? Family yín ni, ẹ̀yin lẹ lọ́mọ. Though public figure ni, ẹ ti understand? Public figure generally, ó fìsì public náà, but no matter what, bó ṣe wulẹ̀ kó fìsì public tó, ẹ̀yin náà lẹ́sìn padà lọ́mọ yín, ẹ̀yin lẹ lè ṣe tó bá ṣe wù yín. Ṣùgbọ́n máa advice yín, sẹ́rí last wish yẹn, ẹ try as much as possible láti fulfil ẹ̀ fún un. Bó bá tiẹ̀ wà, tó bá tiẹ̀ kú, ẹ̀ ká tiẹ̀ sọ pé ó ti kú báyìí, ọkàn tiẹ̀ náà tiẹ̀ wò pé at least ohun tó ń wish ní ìgbà ìkẹyìn, wọ́n tiẹ̀ work towards it fóun. Ìdí tó dẹ̀ fi make wish yẹn kò yé yín o, kò dẹ̀ sí Tọ́pẹ́ nu ayé mọ́ nsìn láti lè lọ sọ pé bóyá àti ẹ̀fẹ́ lọ bí léèrè pé, ah, kí ló dé? So mọ̀ pé grandparent ẹ wà ń bẹ̀ yẹn, ṣé ò bá dẹ̀ change wish ẹ mọ̀ pé kò sínú ayé mọ́. A ní rí jòkó o, kò sí anybody tí ó mọ̀ bá yín tó kú pé à ń lọ ń relocate òkú síbi kankan o. Ẹ jẹ́ kí grandparent ó mọ tó ṣẹlẹ̀ ni pé n tó ti ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀ báyìí, kò sí ní ta fẹ́ ṣe sí. Ẹ sà ojú rẹ̀ ó pẹ̀ láyé, ojú rẹ̀ ò ní rí bi nǹkan náà má jẹ́ kí kárí wàhálà ni. Tó máa dùn mọ́ arábìnrin yẹn nú jù ó ní pé kẹ́ make sure pé kò kàn kú lásán, kò kàn kú sá. Tó bá sẹ̀yìn tẹ́lẹ̀tẹ́lẹ̀, ẹ̀yin family eléyìí tó bá fi sẹ̀yìn, mo mọ̀ pé máa fi yá arábìnrin yẹn. Ẹ mọ̀ pé kò ń sí ordinary, gbogbo yẹn ẹ̀ ní bínú sí Tọ́pẹ́ ni. Ẹ má bínú. Ẹ tó bá ti sẹ̀yìn ẹ tẹ́lẹ̀tẹ́lẹ̀, ẹ ní bínú sí ni, kò ń sọ ordinary, kò ń sojú lásán. Gbogbo ẹ̀yin tó block Folúkẹ́ Dáramọ́lá, gbogbo ẹ̀yin family, àwọn family méjì, ẹ àbúrò mummy ẹ̀ àtẹ̀gbọ́n mummy ẹ̀ tí tán sọ pé ẹ ó block àwọn nígbà tí tó kúrò, kò ń sojú lásán, kò ń sojú lásán. Ṣe rólùsọ Ọlọ́run ó dáa fún ẹ, kọ́lọ́run dẹ̀ tó dáa fún ẹ, ayégun ó dáa fún ẹ. Tó bá ti bí ẹ dáa láàrin oṣù 3 kí church rí ó wá boom. Ẹ̀rí tárábìnrin kọ, wọ́n ní pé ìgbà táwọn lálà, wọ́n rí pé Tọ́pẹ́ ń ṣiṣẹ́ ní church premises. Àwọn rí pé Tọ́pẹ́ ń ṣiṣẹ́ ní church premises. Àwọn agbéra ńgbà tó di alẹ́ táwọn ní ìṣòro, àwọn lọ sí church yẹn. Wọ́n láwọn dẹ̀ wá rí appearance Tọ́pẹ́. Kò ní ṣe ẹ mọ̀ wò mí ìràn kan tó mọ̀ mú mi lọ, ẹ mọ̀ tó ti mú mi lọ ṣiṣẹ́, ẹ mọ̀ tó ti mú mi lọ ṣiṣẹ́ in a vision. Arábìnrin tẹ́ ń wò yìí, wọ́n ní pé inú net táwọn ti fẹ́ sùn ní sòrò làwọn wà yẹn, àwọn kan rí bíi vision, bíi lẹ́yìn àlá tán ti kọ́kọ́ lá ìyẹn ní, ẹ ti understand, káwọn tó dé church. Wọ́n láwọn wá rí bíi vision. Wọ́n láwọn ní pé ẹ tún wò mí ràn, wọ́n tún ti fẹ́ mọ mú mi lọ mọ́ fi mi ṣiṣẹ́, ẹ tún ti ń wò mí ràn, ẹ ń ṣe bẹ́ẹ̀ ṣe mọ wò mí kán mọ mú mi lọ lélẹ̀. Wọ́n ló sọ three times. Ó dẹ̀ dorí kọlẹ̀, ó bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́ rẹ̀ lọ. Ẹ ọmọ ọlọ́mọ kú, ẹ̀ tó jẹ́ ó tún kú jẹ́, ẹ tún fi ṣiṣẹ́ lẹ́yìn ikú, ẹ tún fi ṣiṣẹ́ lẹ́yìn ikú. Tó bá ti bí yín dáa kí church yín ó kún láàrin oṣù 3 àbóṣù 6, ẹ jẹ́ ẹ wà jẹ́ kí afẹ́fẹ́ fẹ́ sílẹ̀, ẹ jẹ́ káfẹ́fẹ́ fẹ́ sílẹ̀. Stay yìí, tẹ́ ẹ bá try as much as possible láti clear ara yín, because gbogbo interview tẹ́ ń ṣe bálabàla, ẹ ẹ àwọn òfìyà jẹ́ o, àwọn òṣèkéní kan. Tọ́pẹ́ ló ń parọ́ yẹn, ń parọ́ mọ́ yín, ń parọ́ mọ́ yín. Àwọn òfìyà jẹ́ o. Ẹ̀yin gẹ́gẹ́ dẹ̀ ẹ ń parọ́, ẹ sì mọ̀ pé ń parọ́, ẹ ń parọ́, ẹ sì mọ̀ pé ń parọ́. Ẹni tó lọ interview náà, òun tún gbé ìwé sẹ́gbẹ̀ẹ́ kíní, ìwé tó fi interview yẹn, òun tún gbé sẹ́gbẹ̀ẹ́ tó fi interview báyìí. Òun wá ń wò ọ báyìí pé question wo ló tún fẹ́ fi mí léèrè? Òun wá ń wò àti báwo ni interview wa ó ṣe jókòó ti ẹni tó interview rẹ̀, ẹni tó interview. Òun parọ́ rẹ̀ mọ̀ pé wọ́n kẹ́ ń parọ́. It's better you clear your name, because tó bá boom láàrin ọdún 3, ọdún 7 sísìn, people will still bring you back to this thing. Ìgbésẹ̀ ẹ̀ mọ́ ni ẹ fìyà jẹ arábìnrin yẹn títí títí tó fi dójú kú fún gbogbo wish ẹ̀ pátá, kò sílẹ̀ tó wà successful bẹ́ẹ̀. Ó wish láti bímọ, láti ní family tí ó nífẹ̀ẹ́ rẹ̀, gbogbo wish yẹn pátá wà aborted. Ojú òní tì í. Ṣé wá rí last wish rẹ̀ yẹn? Torí ẹ̀ ló jẹ́ kí n jáde sórí TikTok, torí mo ti ṣe fídíò sórí TikTok personally tipẹ́, torí bá ṣe bí TikTok ṣe máa ń lóyàn lákàn dédé dump èèyàn dànù nígbà tí YouTube ò dẹ̀ dà báyẹn. Àwọn tó bá nífẹ̀ẹ́ wa máa wá sórí YouTube láti wá máa wo most of our videos, especially long long stories. So last wish Tọ́pẹ́, ẹ jọ̀ọ́, ẹ try as much as possible. Àwọn tó bá yẹ kẹ́ ẹ inform, ẹ inform wọn. Ẹ jẹ́ kán mọ̀ pé nǹkan tó ti bàjẹ́ ti bàjẹ́ báyìí o. Ẹni tí tó bá jẹ́ pé yóò ẹni tí ó bá lo 100 ọdún, ikú kò lè pa láàdọ́ta. So ẹ já try as much as possible láti respect last wish arábìnrin yẹn, torí gbogbo wish ẹ̀ nígbà tó fi wà láyé, kò sí lè tó wà successful mẹ́. Ojú òní tí gbogbo ntẹ́yìn bá rò, ẹ máa bá mi drop ẹ̀ sí comment section. Thank you very much. Ẹ̀yin family Tọ́pẹ́ Ọ̀ṣọ́bà lẹ́ni fídíò yìí, ẹ jọ, mò ń bẹ̀ yín ni, mo dẹ̀ ń appeal sí yín ló. Ẹ̀yin lẹ lọ́mọ yín, ibi tó bá wù yín lẹ lè, tó bá wù yín ẹ lè change wish ẹ lè ṣe kinní, ṣùgbọ́n àní rí jòkó o, àní ṣe kinní kan o, ẹ ti understand, àní sórí burúkú o. Sẹ́rí wèrè òtùnú àbí kíná pé it àbí kíní jẹ́, ẹ make sure kẹ́ get justice fárábìnrin yẹn. Tó bá tiẹ̀ jẹ́ pé nǹkan tó máa gbẹ̀yìn lẹ́yìn last wish ẹ̀, lẹ́yìn last command ẹ̀, tó bá jẹ́ pé nǹkan tẹ́ ẹ máa ṣe tó máa last nìyẹn fún Tọ́pẹ́, ẹ try as much as possible, ẹ try as much as possible. Ojú òní tí. Thank you very much.